Ẹ jọ̀ọ́ o, urgent message, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi share fídíò yìí. If you are a Muslim, you are a Christian, you are oníṣẹ̀ṣe, even if you are not doing anything, even kò má like mi, kò pé à woman Yorùbá wo ìyẹn mi like ẹ̀ sẹ́, kò kí ń ṣèyàn dáadáa sẹ́, jọ̀ọ́ bá mi share fídíò yìí. Let's save a life. Ẹ jẹ́ á save ẹ̀mí Adébọ́lá. Let's save Adébọ́lá's life. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, má mind tó bá hate mi, má mind kó hate mi. Ọ̀la màá tún wá bú yín. Mo ti fi ní bú yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Màá máa bú yín ní every time ni. But please help me share this video. Let's save a life. Let's save Adébọ́lá's life. Fídíò yẹn, mo máa play ẹ̀ fún yín. Ó wà so pathetic. Wọ́n send ẹ̀ sí mi. Ẹ bá wa share fídíò yẹn, bóyá ó lè kan ìyá Adébọ́lá lára. Ẹ ní kí wọ́n pè mí. Ẹ bá wa hashtag Governor of Lagos State, Governor Babájídé Sanwó-Olú. Ẹ ní kí wọ́n gbà wá, kí wọ́n assist wa, kí wọ́n jọ. Ẹ jọ, even if you are a politician, even if you are Yorùbá nation, whatever you are, please, even if you don't like me, Yorùbá Wuyi ẹlẹ́nu jábàjábá, even if you don't like me, bá mi share video yìí, because o lè stop mi kí n má bu ẹ, torí tiyín lèmi náà ṣe wà níbí bí. But let's save a life. Let's save Adebola's life. Somebody send it to me. Ah, ó bà mí nínú jẹ́ púpọ̀. Gbogbo abiyamọ ayé pátápátá, a ní fi ojú sunkún àwọn ọmọ wa agbára Ọlọ́run, àṣẹ Èdùmàrè. A ní fi ara gbàwẹ̀ o, àṣẹ Èdùmàrè, àṣẹ Elédùmarè ni. Èmi àti ànímọ̀sáré ọmọ Adébọ́lá. Wọn ló rẹ̀ ni, ó wá lọ ìyá ẹ̀ gbé lọ sí hospital, wọ́n lọ ṣe operation fún, wọ́n ṣe operation fún ní Lagos hospital. Gbẹ̀lẹ́ máa gbọ́ lẹ́nu yẹ ẹ̀. Then one after some days, ó lọ lé, nǹkan kan tún ṣẹlẹ̀, wọ́n tún gbé lọ sí hospital míì. Àbálọ àbábọ̀, wọ́n kí yín o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, àjọ ń ṣètò ni. Ẹ ṣé, ẹ bá mi share fídíò yìí. Àbálọ àbábọ̀ la rí wípé wọ́n ti jí ìkan lára intestine. Kí ló máa ń pe intestine? Ìkan lára intestine Adébọ́lá, wọ́n ti jí ìkan lára ẹ̀ lọ. This boy is ọmọ tó fine, tó ní future ni. Please, let's save Adébọ́lá. Adébọ́lá bóyá ló máa jẹ́. I'm gonna play it for you, but I just want to show you his pictures and picture ìyá ẹ̀ náà. Mi ò tí ì rí ìyá ẹ̀ o. Mò ń wá ẹni tó bá bá mi share fídíò yìí ká lè rí ìyá ẹ̀. Bẹ̀tẹ̀ máa gbọ́rọ̀ lẹ́nu ìyá ẹ̀ bí wọ́n ṣe send ẹ̀ sí mi. Wọ́n ní wọ́n jí intestine ẹ̀. Intestine, kí mi ò mọ nǹkan tó máa ń pe intestine. Wọ́n ní small little intestine tó wà nínú ọmọ yẹn, àmọ́ ọ̀nà àwọn doctor jiyọ ṣe ara nǹkan tí mò ń sọ. You see, you think Yorùbá Wuyi ẹ hate Muslim, ó hate Christian, ó hate, I don't hate anybody. Báwo ni èèyàn tẹ́ bá dẹ̀ gbọ́n tó máa ṣiṣẹ́ yẹn nísìn, ó lè jẹ́ aláàjì. Dókítà tó ṣiṣẹ́ yẹn sìn, ó lè jẹ́ pásítọ̀. Dókítà yẹn ó lè jẹ́ oníṣègùn. This is where many people get me wrong. When I talk about ẹ̀sìn ẹgbẹ́ sìn lọ, you think bóyá mo stupid àbí mo dumb. No. Báwo ni a free thinker will not do that. A free thinker tó pé free thinker, nǹkan tí ò fẹ́ kí wọ́n ṣe fún un kò ní ṣe fún ẹlòmíì. Ṣé dókítà tó jí intestine ọmọ yẹn ń sìn, ṣé ó gbàdúrà kí wọ́n jí intestine ọmọ tòun? Ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ yéra wa. Dókítà tó jí intestine ọmọ yẹn, ṣé ó lè gbàdúrà kí wọ́n jí intestine tòun, àbí kí ọmọ tòun sick, kí wọ́n wá yọ intestine òun láì ṣe ẹ̀hùn ìkíní inú ohun ẹ̀hùn nǹkan nú ẹran, láì ṣe nǹkan nú ẹran, láì ṣe nǹkan nú ògúnfe? That is where many people get me wrong. When you talk about religion, I'm like, where religion lọ síwájú? You just get me wrong. This is the boy. This is Adebola. Adebola ni, Adebola ni. Gbogbo àbíàmọ́ àmọ́ ayé, a ní fi ojú sunkún ọmọ wa o. This is Adebola. Adebola lẹ̀ ń wò yìí. And this is ìyá Adébọ́lá. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ìyá ẹ̀sìn. This is ìyá Adébọ́lá. This is where you get me wrong. Báwo ni ṣe máa wò sùsù tó máa yọ nǹkan náà ọmọ èèyàn?
Àárẹ̀ kan ni wọ́n gbé wá. Mechanic mi ni mo tó máa ń ṣe bẹ́ẹ̀ nígbà kan àti mo wà Nàìjíríà. Tẹ bá gbé mọ́tò lọ fún pé apá mọ́tò ò dáa, ó ṣe ló máa yọ ẹsẹ̀ kalẹ̀. How can somebody just yọ nǹkan nú ara èèyàn? Mo kí yín, ẹ kú ètò, àjọ ń ṣiṣẹ́ ni. Please, wọ́n ní pé wọ́n fẹ́ máa rówó hospital kan. Ẹ bá mi hashtag Governor Babájídé Sanwó-Olú, Governor of Lagos State. Àwọn olówó tẹ bá mọ̀, ẹ bá wa hashtag wọn. But kí wọ́n tó, ẹ bá mi share fídíò yìí ká tó hashtag gẹ̀dẹ́lẹ̀, kí ìyá Adébọ́lá kí wọ́n pè mí lórí +17185020573. Èmi ò lówó, ṣùgbọ́n ẹ̀yin fans mi tí ẹ tẹ́ ti máa ń ràn mí lọ́wọ́, tí máa gbé àwọn èèyàn wá, please, I am asking you, ṣé ẹ ti ready láti tún ran Adébọ́lá náà lọ́wọ́? Ọ̀rọ̀ mi ò ní sú yín o, torí tí yín náà ò ní sú Ọlọ́run. Ṣé ẹ ti ready kí n wá Adébọ́lá kí bá mi ran òun náà lọ́wọ́? Wọ́n ní fẹ́ máa lo oògùn kan fún wọ́n ní wọn ò lè ṣe ní Nàìjíríà mọ́ nsìn, wọ́n máa gbé lọ sílùú òyìnbó ni. Èèyàn gbé àrùn wá sọ́dọ̀ yín, ó wá dùn, máa wá fly lọ sílùú òyìnbó láti lọ ra nǹkan nù míì láì ṣe ṣàkì ẹ̀dọ̀ ara ẹran àti panlá lọ́dọ̀ ya lámàlà. Now they need to fly that boy abroad, bẹ́ẹ̀ tí wọ́n tó fly yẹ, wọ́n ní wọ́n máa lo oògùn bóyá 69 or 59,000 bóyá every. Ẹ máa gbọ́ lẹ́nu ìyá yẹn sí. Please let me play it for you. I am tired of, let me just play it. So kò gbé pé mi mo explain, so kò ní jẹ́ pé mi ni mo explain fún yín. No, no, no.
My name is Deborah Abiodun.
Yánà.
I am Adebola Akinbright's mom, the boy with the missing intestine at Lagos State University Teaching Hospital, LASUTH. It all started in March when he had ruptured appendix. We had to take him to
Ṣé ẹ gbọ́? Appendix lọmọ yẹn ní. It's okay, Imam. Imam, it's okay. We are the same. We are together. Imam, it's okay. Honor, I am sorry the way I addressed you yesterday, ma'am. It's okay, Imam. It's okay. If you don't know me before, if I address me for the first time, you will believe woman yóò dá orí woman yóò pé àbí kíní kan ṣe woman yìí. That is who you will see me as. But when you get to know me very well, you will know what I am for. I am just for humanity, not for religion. Imam, it's okay. I love you so much, sir. I love you, Imam. I love you so deeply, sir. Now, appendix lásán ni wọ́n gbé lọ. Appendix wọ́n gbé lọ sí hospital. Appendix wá di pé nǹkan inú yẹn wá sọnù. Appendix sí pé ṣàkì ẹ̀dọ̀ ara ẹran àti pàlà wá sọnù lára ọmọ ọlọ́mọ. This is why sometimes when I talk and you like, I'm going to be angry with you. Appendix mú ọmọ. Appendix wá di pé bí nǹkan inú ọmọ wá sọnù. I don't get it. Ẹ bá mi share fídíò yìí kó kan àwọn tí wọ́n lè help ọmọ yẹn lára. Ẹ̀yin Yorùbáwùyí fans, ẹ̀yin màámi, ẹ̀yin bàbá mi lórí YouTube, lórí Facebook, mo mọ̀ pé ẹ fi mi sílẹ̀ o. Mo ti gbé mẹ́nì wá fún yín and you have support me. Let's get this woman. Ẹ bá mi share kó kan ìyá ọmọ yìí lára. She should come and drop her kí lorúkọ ẹ̀, her account number very fast and quickly. Wọ́n pé owó oògùn náà la ṣì lágbára láti máa fi sponsor ọmọ yẹn. Ó lè ṣe máa lo oògùn yẹn náà. Ìyá yẹn níbo ló ti fẹ́ rí 69,000 ní bí every day àbí every 2 2 days. Let's do that for Adebola. If you are ready to do that with me, please let me see it in comment section. Contact me. I will make sure I get the woman. Kọ́lọ̀ jẹ́ kó rí fídíò yìí. Ẹ bá wa share fídíò yìí kí ìyá ẹ pàdé ẹ, kó lè mọ̀ wípé àwọn kan wà tó pé a fẹ́ ṣe nǹkan kan, at least kó máa fi survive ká tó máa rí ẹni tó máa bá wa gbé owó kalẹ̀ tó máa fi fly abroad. Please, I am begging you. Fún ìfẹ́ tí má ti bú ẹ tẹ́lẹ̀, ṣàforíjì fún mi, dáríjì fún mi. Lẹ́yìn eléyìí, jẹ́ ká tún bẹ̀rẹ̀ ìjà wa, but jẹ́ ká save Adébọ́lá. Appendix.
Private hospital at Ile-Ipo, Obitoks Hospital. And the surgery was done.
Ẹ má yanni, ẹ má bínú. I will not be able to show that boy. I will not, torí violation, because ẹ bá rí ọmọ yẹn, ẹ bá rí àìmọye èèyàn gan ni ò ní lè wo ọmọ yẹn bó ṣe rí nísìn. Ọmọ yẹn gan ń bo, ó ń hide ojú bẹ̀tẹ̀. Bá rí ara ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ, violation lè wà fún mi, torí ẹ̀ mo ṣe ní lè ṣú ọmọ yẹn. I am angry, I am upset. Mo bí ṣe dé láti fi ṣe, mo kò sáré fàjọ kan sára.
This is getting worse. Ní Nàìjíríà, it's getting too much. But Adébọ́lá lè jẹ́ president wa lọ́la. He might be our next president, our next governor. You never can tell. Bóyá Adébọ́lá ló máa ran ọmọ tiẹ̀ lọ́wọ́. Ẹ̀yin olóṣèlú wa yìí, ẹ̀ ń sá fún pé kó má ṣe coup ní Nàìjíríà. Ẹ̀ẹ́dẹ̀ ṣe kan tí ará ìlú fẹ́. Mọ̀ kó tó pẹ́ abroad ni bí ọmọ yìí, bí intestine ẹ̀ ṣe sọnù, nǹkan náà ẹ̀ ṣe sọnù, bí wọ́n fi jàmàlà ni. The doctors will tell n tó fa nǹkan náà ọmọ yìí yọ sórí ìrẹsì ni. Tó pẹ́ abroad ni, àwọn doctor yẹn wọ́n á ṣàlàyé. Please, if you are ready to assist me, I'm going to recommend after this show. If you are ready to assist me on Adebola, ẹ jẹ́ contribute. Ẹ á lówó, ṣùgbọ́n wọn bàtà ni bó jẹ́ one one kọ́bọ̀ táwọn wọṣọ one one kọ́bọ̀ yìí náà, we will do. Ah, if you are doing something, you will not be pé ẹ bóyá máa kú lọ́jọ́ kan. You will not be afraid. You will not be afraid of ọ̀run ẹ máa wọ náà o. You will not be afraid. You will not be scared, because wàá wò pé I do my best and I leave the rest. Àti Yorùbá wuyì ẹ òun sọ pé kò sí àlùjọ náà. I am not afraid because I will not. Nǹkan tí mo fẹ́ kéèyàn ṣe fún mi, mi ì ní ṣe fún yàn. So why are you preaching àlùjọ náà kìíní kan for me? Nǹkan tí mo fẹ́ kéèyàn ṣe fún mi, mi ì ní ṣe fún yàn. So let's see what àlùjọ náà will bring. I am not saying the country is poor. I am saying, I am talking about the leaders. They don't want coup, but they don't want to ṣèlú dáadáa. Even when the coup happen, àwọn tó ń bọ̀ wá ṣe coup gan, kí làwọn tó máa yà? Àwọn ìṣọ̀ kan máa jẹ́yàn dáadáa. Kò sure fún wa now.
After 2 weeks, he was discharged. State University Teaching Hospital, LASUTH. It all started in March when he had ruptured appendix. We had to take him to a private hospital at Ile-Ipo, Obitoks Hospital. And the surgery was done. After 2 weeks, he was discharged and we were going on our life normally. Unfortunately, after 3 months, he came with a complication of intestinal obstruction, which we had to take to the same hospital.
Appendix.
And he was also operated on. But unfortunately, after 7 days that the doctor at the private gave us, there was a leak. There was still leak coming out from the intestine.
Uh-uh.
So the man said he would bring a professor at LASUTH. So we got to LASUTH on the 14th of June, and another surgery was done on the 17th of July. That is around 27 days after. It was after the surgery that the lead surgeon called us that they did not see small intestine in my son's body. The question is how? What happened? How did that happen? When did the small intestine got missing? And that is the question I've been asking as a mother since 17th of July up till this present moment. And none of the doctors, either private or the ones at last, have been able to provide answers. I am calling on Nigerians. I am calling on Nigerians to help me call on Governor Babajide Sanwo-Olu to help me look into my case and help me save Adebola's life. Adebola's life is at stake. The boy is struggling to survive. I'm calling on Governor Babajide Sanwo-Olu to please come and help me save my boy. He needs to be saved now while he is alive. The boy has been feeding, the boy couldn't absorb any nutrient because there is loss of small intestine. He couldn't eat. Even if he eats, he passes it out like that. What he has been depending on is TPN, and it costs 69,000 naira for one, and it takes two in every 2 days. How do you expect me to get on 38,000 naira every 2 days, every 3 days, to be able to sustain this? So that's why I'm begging Nigerians, I'm calling on the governor of Lagos State, Sanwó-Olú, to please help me. Ẹ jọ̀ọ́, ẹ ní sìnkú ọmọ, ẹ ní gbọ́mọ sí, ẹ ní gbọ́mọ sí lóòyẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú Débọ́lá, ẹ bá mi dá sọ́rọ̀ yìí. And even the lasting solution is, according to what we have researched, that it's intestinal transplant. And we don't have much information about, but we know that according to what we heard, that it cannot be done in in Africa or Nigeria, it's abroad. So that's why I'm calling Governor Sanwo-Olu to please help me. Help me save Adebola. Don't let Adebola die. Bàbá wa ní ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
This is the form. This is the form. This is the form. This is the form. They need to take Adebola to abroad. Tálámù tó máa kàn lọ́la. Ó lè kan anybody o. Ó lè kan ọmọ anybody. Ó lè kan anybody. Ó lè kan ọmọ anybody. This is me. Ìyá Adébọ́lá ló ń sọ̀rọ̀ yìí. I don't care if Ìyá Adébọ́lá is a Muslim. Kò concern me. I don't care if Baba Adébọ́lá is a Christian. I care less. I don't care if Adébọ́lá fúnra rẹ̀ is oníṣẹ̀ṣe. Kò concern me. And I don't even care if they are not doing any religion. I am for humanity. We need to save Adebola's life. Adebola might be the next doctor, the next medical doctor of the next generation. Tó jẹ́ pé bóyá ọmọ èmi tàbí ọmọ tiẹ̀ ló máa ní ẹ ló máa jẹ ara rẹ̀. Kò sẹ́ni tí ò ní sick. Are we not human being? Tó jẹ́ pé Adébọ́lá ló máa wà ní in position láti help ọmọ tèmi tàbí ọmọ tiẹ̀. And when we think Adebola is a Muslim, I will not talk anything about it. That's wrong. Adebola is a Christian, kò sí nǹkan tó kàn mí kàn. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Adebola is oníṣẹ̀ṣe. Kò sí nǹkan tó kàn mí kàn. Remember, one day your child, my child, might need the help of Adebola. Please, let's save the life of this handsome boy. Let's save the life of this handsome guy. Please share this video. Ẹ jẹ́ kí àwọn èèyàn rí. Ẹ mọ̀ pé mi ò sọ̀rọ̀ yá Ọ̀ṣun, èrò òpó tó ń wò. Let's save a life. Please share this video. Let's save his life. Appendix ló ní. Ọmọ èmi àti yín jẹ guava anytime. Wọ́n máa lọ sí school, sweet oríṣiríṣi ni wọ́n ń jẹ. Ah, mo monitor àwọn ọmọ mi, ó ń parọ́ fúnra ẹni. Wá mo ṣe jẹ breakfast fún wọn sínú pé kíní ni wọn lè dán lè lọ́sí kíní kan, ó ń pa irọ́ fún ara ẹni. Nǹkan tí wọ́n yẹ tí o mọ̀, wọ́n mọ orúkọ ẹ̀ nínú Google, nínú ìjẹkújẹ, wọ́n lè jẹ̀gbẹ́ ọmọ. Àwọn ọmọ tá à ń bí sìn, wọ́n tó máa rí ìgbẹ́, tó máa rí ìlédìí ọmọ, wọ́n lè bù jẹ. Ìjẹkújẹ ni wọ́n fi omi ìjẹkújẹ ni wọ́n mú dàgbà. Appendix làdébọ́lá ní. Appendix, ọmọkùnrin, appendix ló ní. Kan ṣe operation fún, kan yọ appendix dànù, ló di pé nǹkan ń Démọ́lá ó sọnù, àbí Adébọ́lá nǹkan nú ẹ̀ sọnù. Mo fẹ́ bi yín, kí ni wọ́n fi nǹkan nú Adébọ́lá ṣe? Lagos State Governor, I don't hate you. Many people, hey, you hate Tinubu, you hate kinní kan. Bóyá ìyá Adébọ́lá ti wà lára àwọn tó sọ pé I hate Tinubu nígbà yẹn. Bóyá. I don't ever hate Tinubu. Kí ni mo fẹ́ hate Tinubu fún? Mo fẹ́ káwọn ọmọ tèmi náà ṣoríire. Kí ni mo fẹ́ hate Governor Sanwó-Olú fún? Kí ni mo fẹ́ hate olóṣèlú fún? Mo fẹ́ káwọn ọmọ tèmi náà kí wọ́n dépò ńláńlá. So why will I hate them? What will I hate them for? I just want them to protect the life and the properties of the citizens. Gẹ́gẹ́ bí àwọn ọmọ tí wọ́n ṣe ń wá sílùú òyìnbó níbí bíi tí wọ́n ń gbádùn, where their life and properties are safe and secured. Mo ti rí kan tó kọ síbẹ̀ yẹn, Yorùbáwùyí, you think you are safe where you are? Àwọn alákatakítí ẹ̀sìn ni. Ṣé nǹkan tá à ń sọ yìí nísìn? Ó ní you are sending our youth to go and kinní kan Yorùbá bá ankali. Please, $69, yeah, excuse me, ₦69,000 daily ní Adébọ́lá need títí tó máa fi máa fly abroad. ₦69,000, ₦69,000, that is about bóyá $60 or $61 a day. It's about $61 a day lórí Yorùbáwùyí platform. Do you believe we can do it? Lórí Yorùbáwùyí platform, pẹ̀lú àṣẹ àti agbára Elédùmarè, ṣe believe pa lè ṣe? Kátẹ́sì máa fún ní díẹ̀díẹ̀ yẹn. Ká máa ẹ bá mi share fídíò yìí kí Adébọ́lá lè rí pé àwọn kan love Adébọ́lá, kí Adébọ́lá lè bá wa sọ fún pé Adébọ́lá, àwọn kan wà tí wọ́n sì love ẹ̀. Ẹ bá wa share fídíò yìí. Ẹ̀yin tí a bá wá mọ̀ ya Adébọ́lá, ẹni kí wọ́n pè mí lórí +1 718 502 0573. Láṣẹ Elédùmarè. I don't want to promise anything online. Ní àpò tèmi nìkan, kó tó wá kan àwọn ìyá mi, àwọn bàbá mi tó máa assist nínú nǹkan báyìí, kó tó wá kan àwọn fún ara wọn, lápò tèmi nìkan. I will not promise online, bẹ́ẹ̀ káwọn èèyàn tó dìde ní àṣẹ ti Elédùmarè àti ń ṣe tó yẹ láṣẹ láṣọ lọ́rùn. I don't care about this world, neither do I care about thereafter. I don't care about your paradise, your àlùjánnà. I don't care about it. I want Adebola to survive in this life. I want when I'm gone, Adebola will be able to talk to my children and say, "Ah, mommy ẹni Yorùbáwùyí, ah, mommy yẹn, she did this, she did that when she was alive." Tó bá wùn ìtọ́ bá ní mi ò ṣe Ìsìlámù, tí n bá kúrò láyé, ẹ má sinmi, òun ló máa pa yín, òun ló máa pa yín. So I just want Adebola, I just want people to talk about me when I'm gone. I don't want your àlùjánnà. Keep your àlùjánnà to yourself. Let's save Adebola's life. Keep your àlùjánnà to yourself. Let's save Adebola's life. I know many of you, ẹni owó tẹ̀ fi lè rán àwọn olóṣó yín lọ sí hajj, 5 million. Ẹ lè rán ẹlòmíì tí ò mọ Fatia 10 lọ sí Mecca, 50 million. Ẹ lè rán wọn lọ sí Jerusalem náà ìmọye million. Please, I am begging. Tí n bá ti ṣe tẹ́tẹ́lẹ̀, má bínú. Àáfàá ni ẹ, mo ti bú ẹ tẹ́tẹ́lẹ̀, má bínú. Let's save Adebola's life. Tàbá tí wàá save life Adebola tán, jẹ́ àbẹ̀rẹ̀ ìjà wa padà, because I will not relent. Mi ní fi yín lọ́rùn sílẹ̀. If you are a Christian, a pastor, mo ti bú ẹ tẹ́lẹ̀, bóyá pẹ̀lẹ́, má bínú, bá mi share video yìí. Ẹ bá mi wá ìyá Adébọ́lá. Tàbá tí wàá save life Adébọ́lá tán, jẹ́ àbẹ̀rẹ̀ ìjà wa padà, because mi ní fi yín lọ́rùn sílẹ̀. Ẹ má preach paradise fún mi. Oníṣẹ̀ṣe ni ẹ, mo ti bú ẹ tẹ́lẹ̀, má bínú. Let's save the life of Adébọ́lá. Fọgbà ìtẹ̀rọ ẹ, mú ọgbà ìtẹ̀rọ ẹ dání. Let's save Adébọ́lá's life. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀lẹ́ ẹ̀ tẹ́ ìṣẹ́ ń wọlé. Ẹ jẹ́ ẹ kó àbọ̀ mọ́ kí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ètò. Ẹ jẹ́ agbọ́ lẹ́nu ìyá Adébọ́lá again fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Ẹnìkan ní kí what happened here?
My name is Deborah Abiodun.
Deborah Abiodun.
I am Adebola Akinbright's mom, the boy with the missing intestine.
Missing intestine.
At Lagos State University Teaching Hospital. It all started in March when he had ruptured appendix. We had to take him to a private hospital at Ile-Ipo, Obitom Hospital. And the surgery was done. After 2 weeks, he was discharged and we were going on our life normally. Unfortunately, after 3 months, he came with a complication of intestinal obstruction, which we had to take to the same hospital, and he was also operated on. But unfortunately, after 7 days that the doctor at the private hospital gave us, there was a leak. There was still leak coming out from the intestine. So the man said he would bring a professor at LASUTH. So we got to LASUTH on the 14th of June, and another surgery was done on the 17th of July. That is around 27 days after. It was after the surgery that the lead surgeon called us that they did not see small intestine in my son's body. The question is how? What happened? How did that happen? When did the small intestine got missing?
Intestine.
And that is the question I've been asking.
No, ìyá ẹ ní how, why? Ṣé ẹ̀yin fúnra yín tẹ̀ ń wò mí, ṣé ẹ ò béèrè pé how, why? Are you not, excuse me, are you not surprised? Are you not asking yourself? Must be mo kí yín, mo kí everybody tẹ́ ń kí mi, mo kí yín, mo ṣe ń tibi iṣẹ́ dé. I am tired, but I just have to do this. When they sọ pé we stand by you, Yorùbá, we are here to support. Mo rí comment yín. I know, I trust you, my fans. I know you were there for me yesterday. You are here for me today. And tomorrow, you will be there for me. Èmi àti yín àní mọ sàárè ọmọ. A ní gbá àwọn ọmọ wa sí. Àwa tá sì wá ní arúgbó. A ní gbaṣọ lọ́wọ́ àwọn arúgbó wa. Ọlọ́run ò ní tọ ọ̀rọ̀ wa ní àtoríkòdì. Kò ní tó látẹ̀yìn wá. Oníwájú ò ní kẹ́yìn, lẹ́yìn ò ní síwájú. Mo rí comment yín. Adébọ́lá, question tí ìyá ẹ̀ ń béèrè, question yìí ni mò ń béèrè àmì ìgbà tí mo wà níbi iṣẹ́ tí wọ́n send ẹ̀ sí mi. How? Why? Ẹ mọ̀ pé nǹkan máa ń dé nígbà tó pé question yẹn, ìwọ fún ara ẹ wàá máa béèrè lọ́wọ́ ara ẹ. Bí ìyá Adébọ́lá ṣe ń bira ẹ̀, bẹ́ẹ̀ ni èmi náà ń bira mi. Ìyá Adébọ́lá is asking herself, how? Why? Agbani agbani ní agbanilétí, ọmọ ẹ̀pọ̀n fòyọ. No, it's just like agbanilétí, ọmọ ẹ̀pọ̀n fòyọ. Báwo ló ṣe jọra wọn? Èló nkòkò sára ọmọ le. Adébọ́lá ní appendix. Ẹni tó pè pé kí ló ṣẹlẹ̀, ó ní ẹ lọ́wọ́ láti bẹ̀rẹ̀. Adébọ́lá ní appendix, wọ́n gbé lọ sí hospital, wọ́n ṣe appendix, wọ́n gbé lọ sí hospital, wọ́n ṣe surgery fún ní private hospital. Wọ́n ní kòkò, wọ́n ti discharge ẹ̀ wálé, wọ́n ti lo months. Wọ́n tún ní kíní kan pé kíní yẹn ó dà pé nǹkan tún ṣẹlẹ̀, wọ́n dá padà sí government hospital ní LASUTH, wọ́n tún ṣe operation fún. Doctor first hospital ní private hospital kò sọ fún wọn pé ẹ̀hún nǹkan náà Adébọ́lá ò pé o, small intestine nù ẹ̀, kò sọ fún wọn pé sọnù o. Government hospital tí wọ́n gbé Adébọ́lá lọ, òun náà sọ fún wọn pé Adébọ́lá nǹkan nú ẹ̀ ò pé o. Wọ́n wá pé kíní ọmọ yẹn ó leak, kí ló lè fà tó fi ń leak? Wọ́n ní kọ́ wá professional doctor wá àbí specialist. Wọ́n wá mú specialist dé, ló wá ní nǹkan náà Adébọ́lá ti sọnù. Bí ìyá ìṣe ń béèrè lọ́wọ́ pé how, bẹ́ẹ̀ ni èmi àtàwọn colleagues mi bí iṣẹ́ gbéra wa pé how, why, how come? Láì ṣe pé bóyá èèyàn mo lọ ra àmàlà, kíyàn lọ ra àmàlà gan, ó ní ẹ bá mi fi ìfun ṣàkì ẹ̀dọ̀ sí. Tí ò bá rí ẹ̀dọ̀ níbẹ̀, wàá bèèrè pa á. Mo ní kí àyè fi ẹ̀dọ̀ sí, kí ló tí kò fi ẹ̀dọ̀ sí? So àwọn dókítà yẹn, wọn ò mọ̀ pé nǹkan ní Adébọ́lá ò pé. Wọn ò mọ̀ pé nǹkan tó wà ní Adébọ́lá kò pé. Àbí? If you still believe Nigeria is working, you are lying. I was even ashamed to tell my colleagues lẹ́ni pé ìlú mi ni ọmọ ti lọ ṣe kí ẹ̀hún kíní appendix operation. Lọ́mọ ti lọ ṣe appendix operation tí nǹkan inú ẹ̀ dẹ̀ sọnù. I was ashamed. I was so, so ashamed. I was so ashamed. Mo ń bọ̀. Abibu Fash, ṣebí wọ ni? I will block you after this show. O ti bá kọ kíní tipẹ́. Yorùbáwùyí, you think you are safe where you are. You sit down there, you mislead our youth to go and die for Yoruba nation. By grace of God, they will deport you. Abibu Fash, Ṣebí wọ ni? Ṣebí wọ lélẹ́yìí? You said they will deport me. Ibi tí mo jókòó sí, kò sí nǹkan tí màá sọ sínú ayé ẹ bí mo ṣe wà yìí tí ò ní ṣe. Mood tí mo wà yìí, mood tí mo wà yìí, kò sí nǹkan tí màá sọ sínú ayé ẹ tí kò ní ṣe. Mi ò wá rí babaláwo tó lè wẹ̀, mi ò rí oníṣègùn tó lè wẹ̀, kódà kò sí àáfàá tó lè wẹ̀, kódà ìyá ẹ ò lè wẹ̀, ìyá tó bí ẹ kò lè wẹ̀. Bẹ́ẹ̀ torí Adébọ́lá, we want to save the life of Adébọ́lá for now. Mi ní jẹ́ kó distract me. And we will save the life of Adébọ́lá ní àṣẹ Èdùmàrè. This shows o ò ní làákàyè rárá rárá, bó ti wù kó mọ. Even àwọn tó jẹ́ àáfàá tèmi àti wọn jọ ń fà lójoojúmọ́ lórí péjì, they feel sorry. Mo rí comment wọn o, mo rí comment gbogbo àwọn àáfàá tó wà ń bẹ̀, mo rí comment àwọn pastors, àwọn oníṣẹ̀ṣe, àtẹni tí ò ṣe anything tó wà ń bẹ̀. Comment tó ń kọ yẹn, ó ti kọ́ lórí péjì mi, á ti lé ní 20 times. Kó lè mọ̀ pé wọ́n rí ni o. Ní èní yìí nìkan, ó ti kọ́ ní six times lórí different platform, lórí different post mi. After this show, mo máa block ẹ. Ṣùgbọ́n táwọn èèyàn bá ń sọ sínú ayé ẹ̀ ń bẹ̀ yẹn, àṣẹ àgùn, màá wá jẹ́ kó rí comment yẹn títí títí tá a máa fi parí show yìí. But either you like it or not, àwọn èèyàn tèmi tí mò ń wò yìí pẹ̀lú comment section yìí, wọ́n ní we are ready to save Adebola. We will save Adebola. We are ready to save Adebola. We will save Adebola. Ìkan náà tún lélẹ̀, ó ní wèrè aláṣọ tó bẹ́ẹ̀ kiri, ó ní wèrè aláṣọ máa block wọ náà, but ó máa wo show yìí tán. She lives in Ìlọrin from Ọ̀fà, Kwara State. And you don't even know eléyìí, kó lè mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa ní o. Ẹ lè mọ̀ wípé oníbàárà ni. This is ara àwọn tí àwọn doctors tí wọ́n ń lò ní. Ṣé ẹ bẹ́ ṣe ń wò yìí? Mo máa show tó wà lórí page ẹ̀ fún yín o. Nǹkan tó wà lórí page ẹ̀, I will show it to you. Ìwọ tó bá pàdé ẹ̀ sìn wá ló ti rí fine girl, àbí? Ìwọ tó o bá rí bó ṣe wà yìí sìn wá ló ti ó fine, àbí? Ó fine, àbí? Ó ti rí fine girl. Let me show you what is on her page. Number one, ẹ mọ̀ pé ó ní depression. Ọlọ́run má gba omijé lójú mi. Ìbànújẹ́ kì í jẹ́ kí ẹ̀mí èèyàn gùn. Ó wà, ó ní depression. Irú eléyìí tó bá gbé ọmọ lọ sí hospital, tó máa ní kó lọ jí ìfun ẹ̀ wá, bí wọ́n ṣe jí ìfun Adébọ́lá, she will do it definitely, because ebi burúkú ló ń pa. Fine girl tẹ́ ń wò yìí, ẹ máa wò ó. Orí péèjì ẹ̀ ní orúkọ ẹ̀ ní lẹ́mi Àpèkẹ́ Bọ́láńlé Ọláìtàn ní orúkọ. I will not even block you, Àpèkẹ́. I will not block you. Àpèkẹ́ yẹn, ó kọ ní Hapeekee Bọ́láńlé Ọláìtàn, bóyá kọ́ nìyẹn. Now let me show you what is on her page. Ó ní ẹni tẹ́ bá rí kà, ṣé ẹ rí kà? Ṣé ẹ rí tó wà bẹ́ẹ̀ kà? Àwọn kọ́ ẹ ti rí kà. I just need someone to tell me. Ó yá, olójú funfun, send me your account number. She needs someone to tell her, send me your account number. Àwọn ọmọ máa lọ fi ìjáàbù ṣe three song, five song. Bó ṣe wà yìí, Àwọn náà máa lọ fi hijab, ó máa lọ fi hijab ṣe three some, 10 some, five some. She is a beggar. Go to her page. If you need olosho, just go to her page. She is ready to service you. That is why when I see them, I see them in hijab. Wọn kì í jọ mí lójú. With hijab, she is begging because she has been brainwashed pé ẹ tó bá fa yá aláwù, tó bá fa yá Latif, wàhálà àánú Ọlọ́run gbà. Jọ́dọ̀ ti fa yá Latif àti ìrí ẹnìkan sọ pé send your account number. She has been deceived pé má wulẹ̀ ṣiṣẹ́ o, máa fa yá Latif, ebi ló máa lù ẹ́ pa. Kí ni mo sọ fún ẹ? Ebi ló máa lù ẹ́ pa síbi tó wà yẹn. Bẹ̀rẹ̀ sí ní fa yá Latifu, wàá fa yá Latifu tífù àwa wọlé wá jí ẹgbẹ́ lọ. Irú eléyìí sìn, ara àwọn tí wọ́n jí nǹkan náà Adébọ́lá ní boyfriend ẹ̀. Ara àwọn tí wọ́n jí nǹkan náà Adébọ́lá ní boyfriend ẹ̀. Good morning. Ẹ má tí ì ṣe account number, please. I'm not putting my account number down. People are saying, Yorùbáwùyí, give us account number for Adébọ́lá. I am not putting my account number down, please. We are still looking for ẹ kàfọ́ lórí burúkú méjèèjì yìí sílẹ̀. Máa mi ní block wọ ẹ̀mí ìjẹ́ máa ka comment àwọn máa sọ fún yín ní comment section. Please, we are still looking for Adebola's mom. Torí ẹ̀ mo ṣe wá, I am still looking for Adebola's mother. Somebody send the video to me. This is Adebola and this is her mother. Please share this video. Let's get to Adebola's mother. We are ready. This is her mother. Appendix ní Adebola ní. Wọ́n lọ ṣe operation fún operation appendix ni wọ́n ní ìkànnà Adebola sọnù. Please, let's listen to the mother again. Ẹ jẹ́ á listen sí ìyá ẹ̀ papọ̀ again.
My name is Deborah Abiodun. I am Adebola Akinbright's mom, the boy with the missing intestine at Lagos State University Teaching Hospital. It all started in March when he had ruptured appendix. We had to take him to a private hospital at Ile-Ipo, Obitox Hospital, and the surgery was done. After 2 weeks, he was discharged and we are going on our life normally. Unfortunately, after 3 months, he came with a complication of intestinal obstruction, which we had to take to the same hospital, and he was also operated on. But unfortunately, after 7 days that the doctor at the private hospital gave us, there was a leak. There was still leak coming out from the intestine. So the man said he would bring a professor at LASUTH. So we got to LASUTH on the 14th of June, and another surgery was done on the 17th of July. That is around 27 days after. It was after the surgery that the lead surgeon called us that they did not see small intestine in my son's body. The question is how? What happened?
How? What happened?
How did that happen? When The small intestine got missing?
How did that happen?
And that is the question I've been asking as a mother since 17th of July up till this present moment. And none of the doctors, either private or the ones at last, have been able to provide answers. I am calling on Nigerians. I am calling on Nigerians to help me call on Governor Babajide Sanwo-Olu to help me look into my case and help me save Adebola's life. Adebola's life is at stake. The boy is struggling to survive. I'm calling on Governor Babajide Sanwo-Olu to please.
Governor Babajide Sanwo-Olu, please. Ẹ bá wa hashtag Governor Babajide Sanwo-Olu, please. We are begging. Gbogbo ẹ̀yin abiyamọ, we are begging Babajide Sanwo-Olu, Governor Babajide Sanwo-Olu, all the abiyamos, we are begging you. Please, let's save Adebola's life. We are begging. Ẹ̀yin náà bímọ, Governor Babajide Sanwo-Olu. Ẹ bímọ. We are begging, we are pleading. We are begging, we are pleading. Láti July 17 ní nǹkan ọdún Adébọ́lá ti sọnù ní hospital. Láti July 17 ni a ti gbọ́ wípé àmùgbà tó ti sọnù Láti gbọ́ wípé nǹkan inú Adébọ́lá ti sọnù. We are begging, please see to this. See to this, Governor Babájídé Sanwó-Olú, torí èní kọ́ o, torí ọ̀la ni.
Come and help me save my boy. He needs to be saved now while he is alive. The boy has been feeding, the boy couldn't absorb any nutrients because there is loss of small intestine. He couldn't eat. Even if he eats, he passes it out like that. What he has been depending on is TPN, and it costs 69,000 naira for one, and it takes two in every 2 days. How do you expect me to get 138,000 naira every 2 days, every 3 days, to be able to sustain this? So that's why I'm begging Nigerians. I'm calling on the governor of Lagos State, Sanwó-Olú, to please help me. Ẹ jọ̀ọ́, ẹ ní sìnkú ọmọ, ẹ ní gbọ́mọ sí, ẹ ní gbọ́mọ sí lóòyẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú Débọ́lá, ẹ bá mi dá sọ́rọ̀ yìí. And even the lasting solution is, according to what we have researched, that it's intestinal transplant. And we don't have much information about, but we know that it's according to what we heard, that it cannot be done in Africa or Nigeria. It's abroad. So that's why I'm calling Governor Sanwo-Olu to please help me. Help me save Adebola. Don't let Adebola die. Bàbá wa ní, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Please, let's save Adebola. Don't let Adebola die. Ah. Tí tèmi ní pé kí n sọ̀rọ̀, tí ní kẹ́ bá wa share. But ẹ bá wa share kó kan ya Adébọ́lá lára. At least tí doctor máa fi dá sí, àbí tí governor máa fi dá sí, ₦69,000 daily. Èmi náà ò lówó. Aláìmí lówó. Aláìaṣọ wọn dàdà ni mò ń wọ̀. Ṣùgbọ́n ìyá Adébọ́lá, títí governor máa fi dá sí, tá máa fi rí àwọn tí wọ́n máa gbé Adébọ́lá lọ sí ìlú òyìnbó. Voluntarily, Yorùbáwùyí, I will be paying that ₦69,000 every day. Voluntarily. I will be paying the ₦69,000 every day. Títí tá máa fi rí àwọn olówó kọ́ máa fi help Adébọ́lá láti fly ẹ̀ abroad. Mi ò lówó lọ́wọ́, but I will be paying that ₦69,000 every day. If you want to support Adebola, let's get ready. Let's save Adebola's life. Àṣẹ Èdùmàrè, èmi àti àní gbọ́mọsìn lágbára Ọlọ́run Ọba. Mo ready láti máa san ₦69,000 yẹn every day. Mi ò lówó. I don't care about your àlùjánnà. Keep your àlùjánnà to yourself. Let's save life. Ayé ta wà, ẹ jẹ́ ká lo humanity before any religion. Please share this video. Give me stars. Ẹ fún mi ní stars. Many of them are crying. Give me stars. Elédùmarè bless you. Give me stars. Ẹ fún mi ní stars. Ẹ fún mi ní super sticker. Ẹ fún mi ní whatever tẹ́ bá ní láti fún mi. Ẹ fún mi. But I am not crying. I will be paid 9,000 naira every day. Every day. Títí. Every day. Títí. A máa fi ráhùn tó máa gbé Adébọ́lá travel. Ẹ bá mi share video yìí. Ẹ bá mi share. Ẹ jẹ́ ká save life Adébọ́lá. I don't care if Adebola is a Muslim, is a Christian, is oníṣẹ̀ṣe, is not doing anything. I don't care. I just want Adebola to live. He has every right to live. Adebola have every right to live. Ìwọ tó dẹ̀ jí nǹkan náà Adébọ́lá náà, ó ṣe pamọ́ ni. Ó ṣe pamọ́ ni. Ó bá fa astaga fún láì 1 million. Kó o pé Jésù ti kó ẹ̀ṣẹ̀ lọ, àbí kó rúbọ kó ṣe tutù. Ó ti yọ nǹkan náà Adébọ́lá. Ìwọ nu. Ìṣẹ̀dá Adébọ́lá nù.
Àwọn èèyàn ń wọlé, "What happened to Adebola?" Ẹ lọ wo láti bẹ̀rẹ̀. I can't keep on explaining myself. Ẹ mọ̀ pé èèyàn tó máa wà, tó máa sáré wà emotional ni mí. Àwọn ọmọ mi gan ti ń bú mi bíbí. "You always cry on the internet." I am not crying. Tó máa ń wà too emotional ni mí. Mo kàn lè burú kí n máa pariwo gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tí mo máa tètè wà emotional. Àgà tó bá ti di pé nǹkan báyìí, mo máa wà too emotional. So I'm paying the 69,000. Please let's share. Ẹ bá mi share video yìí. Let's share this video until it gets to Mama Adebola. Tell Mama Adebola I love Adebola. I will be paying the ₦69,000 every day. Every day. Ọmọ ọ̀dọ̀ ni mo ń ṣe mi bí yìí o. Ẹ jẹ́ fún mi ní stars. Ẹ jẹ́ fún mi ní super sticker. I have many people on my neck. I have many àkàndá, many handicap, many everything on my neck. Please, ẹ jọ̀ọ́. Tẹ́tẹ́lẹ̀ eléyìí, I am doing this for the first time. I never just mo ti wà láyé mi, mi ì ṣe rí. But I see people saying, ẹ ó ń pa, ó fẹ́ stars, ó fẹ́ stars. Now I am here. Ẹ jọ̀ọ́, ẹ fún mi stars. Ẹ jọ̀ọ́, ẹ fún mi stars. Ẹ jọ̀ọ́, ẹ fún mi super sticker. Let me see. Ẹ fún mi stars, ẹ fún mi super sticker. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀bẹ̀ ní mo tí mo bẹ̀ yín nísìn. Ẹ fún mi ní stars, ẹ fún mi super sticker, ẹ fún mi. I will be saying it now. Ẹ fún mi stars o, ẹ fún mi super sticker o, ẹ jọ̀ọ́. Let's save Adebola's life. I love you so much. I love you so so much. Ẹ jẹ́ á save life Adebola. Ọmọ èèyàn kan ti fún mi, ah, wọ́n dẹ̀ èhé. Kẹ́mi Fáṣọlá, God bless you. Ọwọ́ yóò ní gbẹ, àpò ṣáṣá múra ò kí ń gbẹ. God bless you. Kẹ́mi, Kẹ́mi Fáṣọlá, wọ́n ti fún wa ní stars o. So ẹ̀yin tẹ́ fẹ́ sunkún, ẹ̀yin tẹ́ fẹ́ pariwo, "She is begging for stars," wá sunkún o. Ẹ fún wa ní stars. Ẹ bá wa tẹ love and like button kó lè bá a rìn. Ẹ bá wa tẹ thumb up lórí YouTube kó lè bá a rìn. Ẹ bá wa comment, comment yẹn pọ̀ kó lè bá a rìn. Ẹ bá wa share ẹ kó lè bá a rìn. Ẹ ní Yorùbá Wuyì, aláṣọ wá wá kọ bọ̀. I will be paying the $69, ₦69,000 every day. Tí a máa fi rí àwọn olówó. Mi ò lówó tí mo fi lè gbé Adébọ́lá travel. A máa fi rí àwọn olówó tó máa bá wa gbé Adébọ́lá travel, tó máa lọ ṣe operation yẹn báyìí, tó máa ní ẹ̀hún kíní kan transplant, tó máa ń pè mí ò kàwé, tó máa bá wa fi nǹkan mi ẹ̀hún transplant mi sínú ẹ̀, tó máa wá kàwé, tó máa wá di doctor, tó máa dé táì, tó máa ṣàkó abẹ́ ìpò fine. Ẹ jẹ́ bá mi wò ná. Ṣọmọ yìí fine bí ò fine? Ṣó fine? Ẹ sọ tó tọ́ o, ṣó fine àbí kò fine? Ṣọmọ yìí fine àbí ò fine? Epo fine. Wow, wẹ́wọ́n ẹ̀ fine boy. Adébọ́lá, please tell Adébọ́lá we love you. Ẹ bá wa kọ síbẹ̀, maybe wọ́n lè gbé fídíò yìí lọ fún Adébọ́lá. We love you, we love you, you will survive it. We love you, we love you. We the Yorùbá Wuyi fans, we love you. Ah, wàá di doctor, wàá di lawyer, wàá di adájọ́, wàá di ìgbóyìnbó, wàá di ambassador, wàá di governor, wàá di president. Wàá tí bàbá, we love God bless you because we love you, Adébọ́lá. Adébọ́lá bó ṣe máa yan ni ee Adé a máa kọrin Adébọ́lá mi jòjòló, àmọ́ lẹ́sẹ̀ bí òyìnbó, ẹ̀yẹ ẹnu bí ìdáyà gìgìgìgì, a máa kọrin fún ẹ. You will survive it. You have every right to live. You will live a long, prosperous and joyful life. Ìyá Adébọ́lá, ẹ mọ́kàn yín kò, this will come to pass. Bó ti wù kó mú tó ní sọmọ dúdú díẹ̀ yóò wá. Ìyá Adébọ́lá, bó ti wù káyé wà láyọ̀ o, yóò la kókó ẹkún ẹ. Bó ti wù kó mú tó ní sọmọ dúdú díẹ̀ yóò wá. Bó ti wù káyé wà láyọ̀ o, Ìyá Adébọ́lá, yóò la kókó ẹkún ẹ. Bó ti wù kó mú tó ní sánmọ̀ dúdú díẹ̀ máa wà ń bẹ̀. Bó ti wù kí ayé wà láyọ̀, ó máa ní àkókò ẹkún ẹ̀. Ìyá Adébọ́lá, àkókò ẹkún lélẹ̀ ní agbára Ọlọ́run, ní àṣẹ Èdùmàrè, ó máa come to pass. Gbogbo aboyún ayé pátápátá, tí àfọ̀n ò bá gbó kò kí ń wọ̀. Ẹ bá ti forúkọ tún kúnlẹ̀, ẹ máa fi tòsì dìde ní láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó ń tọ́mọ lọ́wọ́, ìdágìrì ò kí ń dámọ lẹ́yìn ẹkùn rárá, kò ṣeé ṣe rárá. Ikú òjijì ò ní gbọmọ lọ́wọ́ gbogbo wa. Ẹ̀yin àgàn tẹ́ ẹ̀ tí bì, Èdùmàrè á fún yín o.
Ọba tó gbọ́ tánà tó tún gbọ́ ti Elizabeth, á bá mi dá yín lóhùn ẹ̀bẹ̀ yín. Gbogbo ẹni tó wá lárúgbó sílé, a ò ní tẹ́wọ́ gba aṣọ lọ́wọ́ àwọn òbí wa. Ọlọ́run ò ní tọ̀rọ̀ wa látòrí kòdì. We love Adébọ́lá. Ẹ Zakari ìyá lè máa ṣẹ́jì mi sí mùsùlùmí. Mùsùlùmí kọ́, mùsùlùmí ni. Get out. I am not talking about religion here. Inshallah we will survive ìkúnira to life. Thank you so much. Ṣẹ́rí, ẹ jẹ́ ká ṣẹyọ wa lẹ́yọ̀ kan, Muslim, Christian, kí là ń bára wa jà fún? Kí là ń àtàkì ara wa fún? Àmì lórúkọ Jésù, àṣẹ Èdùmàrè. Kí là ń àtàkì ara wa fún? Kí là ń bára wa jà fún? Kí ló ń fa ìjà? Kí ló ń fa bìlísì? Ṣẹ̀sìn kan, mi ò ṣẹ̀sìn kan, China ò ṣẹ̀sìn, wọ́n survive. What is the bìlísì about? Ẹ wo Adébọ́lá, we love you. Ẹ ṣe jàre, we love Adébọ́lá. We love you. Let me go. Ẹ kì máa lọ mú ẹ̀ṣẹ̀ tíbi iṣẹ́ àwọn ọmọ tí náà máa rí àánú agbára ọlọ́run. Àmì ò mo ẹ̀ṣẹ̀ tíbi iṣẹ́ dé ní ẹgbẹ́ ojú mi wẹ́ẹ̀ mi ló yẹrí ìgbà tíbi iṣẹ́ náà ti sẹ̀ǹdẹ̀ sí mo débẹ̀, mo sáré ṣe pápápá. Ẹ mọ̀ pé mo màdúrà ṣe because you are my newcomer. Ló sọ pé o mọ̀ pé mo màdúrà ṣe because you are new here. Àwọn tí wọ́n mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ pé mo máa ń ṣàdúrà gan. Sàkárì ìyá, àdúrà wo ló fẹ́? Èwo ni ká ṣe? Ọlọ́run bá wa fìṣọ́ àtàbọ̀ ẹ̀ṣọ́ Adébọ́lá. Ẹ Ọlọ́run bá wa fìṣọ́ àtàbọ̀ ẹ̀ṣọ́ Adébọ́lá. Ọlọ́run bá wa wo Adébọ́lá sàn. Ọlọ́run bá wa dúró tì í. Ọlọ́run má fìtínà ìyá rẹ̀. Ọlọ́run má dà ìyá rẹ̀ láàmú. Wọ́n fọmọ dà wá láàmú. Wọ́n ní wá lára. Ìṣọ́ àtàbọ̀ ẹ tó wúwo ju ẹ̀wù irin lọ, bá wa fi bo Adébọ́lá àtìyẹ́ àtàwa náà. Ọlá bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim. Bismillahir rahmanir rahim. A'udhu birabbil falaq min sharri ma khalaq wa min sharri ghasiqin idha waqab wa min sharri nafasati fil 'uqad wa min sharri hasidin idha hasad. Bismillahir rahmanir rahim. A'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharri waswasil khannas allazi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. Bismillahir rahmanir rahim. Huwa Allahu ahad, Allahu samadu ahad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Innama amruhu idha arada shay'an yakuna lahu kun fayakun. Fasubhana allazi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un. Àmín. Orí ọ̀fẹ́ tí wọ́n bá tọmọdé ọlọ́run ìdàpọ̀ tẹ̀bí mímọ́, ó sọ̀kalẹ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí, ó gbọ́jú wa lọ́wọ́ mi jẹ́, ó gbẹ̀sẹ̀ wa lọ́wọ́ ìṣubú, orí ni wákà má ṣe dìrù. Orí ọ̀fẹ́ tí wọ́n bá tọmọdé ọlọ́run ìdàpọ̀ tẹ̀mí mímọ́, ó gba ìkẹ́ wa lọ́wọ́ òṣè, kó mú Adébọ́lá lára dá, kó rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ bí àdàbà, kó rọ̀ dẹ̀dẹ̀ bí àdàbà, kó gbé àlàáfíà fún Adébọ́lá láti sínsìn lọ àti títí láéláé. Àmín. Olúwa lolùṣọ́ àgùntàn wa, àwa kì yóò ṣaláìní. Ó mú wa dùbúlẹ̀ ní pápá tútù, ó tù ọkàn wa lára, ó mú wa lọ sí àwọn omi dídákẹ́rọ́rọ́ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, báwa tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, àwa kì yóò bẹ̀rù ibì kan, nítorí pé ìwọ wà pẹ̀lú wa. Ọ̀gọ́ wa àti ọ̀pá wa ó ń tọ̀, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ ó ń tọ̀ mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Ìwọ dà òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, oore àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé Olúwa láé láé. Àmín. Ẹ̀yin wọ́n yà àyàgbó àyàtọ̀ àyàjẹ. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè àánú àwọn ẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́ lákàáyé ọ̀ṣìmọlẹ̀ ẹ̀fọ́ra tí ń jẹ́ látọ́pa ogún lákàáyé ọ̀ṣìmọlẹ̀ èṣù láòlú ẹ̀fọ́ra tí ń jẹ́ látọ́pa ibà ibẹ̀ ẹ má pa mí lẹ́yìn oní tí kì í máa tẹ̀ nǹkan. Ìbẹ́ ìyá mi ọ̀pá kí ọ̀là kí òjijì fi alágogo idẹ ajímàjẹ kan tó léegun ẹ̀yìn àtijú ẹyẹ tí mì nínú omi ṣálá ń ṣolo òjijì fi arógbáṣọ mákanlẹ̀. Ẹ̀yìn ìyá mi àfíjú ẹyẹ àbẹ̀ní ọlọ́mọ arẹmọ ọlọ́jà arẹmọ ọlójú arẹmọ ọlọ́yàn arẹmọ ẹlẹ́yìn arẹmọ ọlọ́jà arẹmọ. A pè lórí Adébọ́lá ní wákàtí. Ẹ má jẹ́ kí n rìn jìnnà o, ẹ má jẹ́ kí n rìn jìnnà. Ẹ ti ń gbé mi tìrabàyè. Ọ̀ṣun lé téńté, Ọ̀ṣun lé téńté, Ọ̀ṣun lé téńté, ìyá mi ò gbé kọ̀rọ̀ mọ́ o. Ọ̀ṣun lé, ìyá mi ò gbé kọ̀rọ̀ mọ́ o. Ìyá mi ò gbé kọ̀rọ̀ mọ́ o. Ọ̀ṣun lé téńté, ìyá mi ò gbé kọ̀rọ̀ mọ́ o. Ìyá mi ò gbé, Ọ̀ṣun ò gbé kọ̀rọ̀ mọ́ o. Ọ̀ṣun lé, Ifá ò gbé kọ̀rọ̀ mọ́ o. Olókun ò gbé kọ̀rọ̀ mọ́ o. Ọ̀ṣun lé téńté. Ẹ wò, ẹ ti jẹ́ kí n máa rẹ́rìn.
Ẹ má jà, ẹ jọ̀ọ́, ẹ má jà, ẹ má jà, bọ́lọ́run bá bẹ̀ yín, ẹ má jà ẹ. Ah. Ẹ̀yin ìyá mi àgbàlagbà tí ń gbéni lónìí tí kún yùmùyùmù. Ìbà Ẹlẹ́dùmarè bá kọ́dá ayé bá ṣẹ̀dá ọ̀run. Òyìgì ìgbà ọba ńlá ràbàràbà bẹ ò kábíyèsí Ọlọ́run ìkọ̀kọ̀ Ọlọ́run ìbábá. Àríyìn wà lálẹ́ di ọ̀run àdìgún sọ́mọ aláṣẹ ìkáyà gbókọjọ́ igbó akẹ́mọ bí ojú àṣẹ ní bó ṣe fẹ́. Ajímájẹ̀bí iṣẹ́ olùpàṣẹ ìrọ̀rùn olùfìrímọ̀nà. Ojúlógo ṣògo, àríyànjú lọ, Ọlọ́run ọba ìgbà, ọba ọjọ́, ọba ìṣẹ́jú, ọba wákàtí, ọba gbangba, ọba gbangba. Atóbájayé kábíyèsí Ọlọ́run àgbàlagbà tí ń ṣẹ̀yà gbangba. Èmi àti ànímọ̀sáré ọmọ. Èmi náà máa wá, ẹ̀yin ni màá bá. Go and relax, you have tried. You know me can't do it because I see you people, you love me and I love you. Àní sìnkú ọmọ o láṣẹ Elédùmarè. Kí ló ṣẹlẹ̀ sádébọ́lá? Ẹ lọ́wọ́ láti bẹ̀rẹ̀ ìjọ. Ẹ̀mí tí fẹ́ lò mí wà láyé, ẹ̀mí tó bá máa lò mí, ẹ̀mí Ọ̀ṣun ni. Ọ̀ṣun, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, olóòyà ayùn. Ìyá mi àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́. Ọ̀ṣun, arẹwà obìnrin tí ń gbénu Búṣọlá. Arẹwà obìnrin tí ń gbénu, ó tún máa bú mi sí i. Ó wà ní ó lábẹ́rẹ́ àlùjọ́nà, àlùjọ́nà kan, ẹgbẹ́ àlùjọ́nà yìí síwájú kẹ̀kẹ́ ayé lọ. Àlùjọ́nà kan, àlùkìyámọ̀ ni. Ẹ lọ, don't ask me kí ló ṣẹlẹ̀ sádébọ́lá, go and watch it láti bẹ̀rẹ̀. Ẹ má fi wàhálà pa mí. Ẹ Ànábì ló máa ṣe kí ni? Ànábì ló máa ṣe. Ànábì ó yẹ ṣàdúrà fún wa kánàbì ṣe. Ẹ ṣàkámọ̀ gbé lọ sí hospital, kọ́ máa fly lọ sí abroad. Ó yẹ ṣàdúrà kọ́ máa fly Adébọ́lá lọ sí abroad kí ànábì ṣe. Ó yẹ ṣàdúrà ti tẹ́wọ́. Ẹ ṣàdúrà kọ́ máa gbé Adébọ́lá lọ sí kí ní ìpín inú ẹ̀ tí wọ́n jí kí ànábì lọ bá wa gbadà padà kọ́ máa gbé lọ sí abroad. Stop deceiving yourself. Hospital wà ní Mecca, hospital wà ní Saudi, Jerusalem ní hospital, Israel ní hospital. Babaláwo lọ sí hospital oníṣẹ́. Stop deceiving yourself. Ànábì ló máa ṣe. Ànábì kọ́, ànábì ni. Ó yá, fún wa, fún wa, fún wa, ṣàdúrà fún wa ká má gbé lọ sí hospital mọ́. Òòṣà ńlá ló máa ṣe. Ó yá, ìṣe yá, ẹgbẹ́ rí mọ́ọ̀lẹ̀, ẹgbẹ́ rí wòyà, ẹgbẹ́ wá fún wa kó wá wá ṣe ká má gbé lọ sí hospital. Islam hub, Ọlọ́run á gbàdúrà wa. Àmì ẹṣẹ́ àwọn alẹ́ wa dúpẹ́. Àwọn alábòsí tó bá ti di pé a ti ń ṣe kíní báyìí, inú wa máa dùn. Ẹ ṣeun. Aláì, ẹ love me. Aláì, ẹ love me. Ẹ kàn get me wrong ni, because ẹ bá love me, ẹ ti máa unfollow me. Ẹ love me gan. Wàhálà, mo lè fọwọ́ ẹ̀sọ̀yà. Ẹ̀yin mo ẹ̀yà afá yẹn, ẹ love me. Ẹ love me. You love me that quest. Ẹ love me gan. Tẹ́ bá love me, ẹ ti máa unfollow me, but ẹ love me. Ẹ kàn get me wrong ni. This can happen to anybody. Anybody ló lè ṣẹlẹ̀ sí. Ó lè ṣẹlẹ̀ sí mi, ó lè ṣẹlẹ̀ sẹ́yìn. Gbàtọ́ máa yọ nǹkan náà Adébọ́lá lọ, wọ́n ti fún lábẹ́rẹ́, bóyá abẹ́rẹ́ náà fún, bóyá oògùn náà, bóyá oògùn oorun náà fún, tó fi yọ nǹkan nú ẹ̀ lọ. Bàbá ẹ̀ ò mọ̀, ìyá ẹ̀ ò mọ̀, kò kí ń ṣiṣẹ́ wọn, wọn dẹ̀ ní jẹ́ kó wọnú tíátà. I know you love me. Ẹ kàn get me wrong. You are just getting me wrong. Ẹ kàn. I am not pleading o, because if you máa enter yín, if you come for me, I go come for you. I go enter, máa enter yín badly. Máa kó fún yín burúkú. Ẹ̀yin náà mọ̀, torí tiyín tó pé ẹ̀yin burú, torí ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ dá, Ọlọ́run ṣe dá àwọn àyàtà burú náà. Torí ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ dá. I love you too. I love everybody. Yorùbá we love you. I love you. Wàláì, I love you. Mo love yín. Àmọ́ torí ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ dá yìí, irú olójú funfun bí ẹ̀gbọ́n gbogbo yẹn tó máa wá bú mi lójoojúmọ́, kò pé máa rí comment lójoojúmọ́, mi ìdáhùn lóhùn, mo mọ́ fi ṣẹ̀sìn lé nìyí tó ń tọrọ 2K, olójú funfun bí ẹ̀gbọ́n gbogbo yẹn. Gbogbo yẹn, ẹ love me, èmi náà love yín. Kò sẹ́ni tí eléyìí ò lè ṣẹlẹ̀ sí. Kọ́ máa yọ ìkan yọ nǹkan nú èèyàn lọ. Appendix lọmọ ní appendix wá yọ ṣàkínú ọmọ lọ. Appendix yọ ìfun àtẹ̀dọ̀ ṣàkẹjà panara àti panla àbí àná ìjọba kọrin yẹn, ó yọ lọ. Appendix lọmọ ní appendix ẹ bàbá dẹ̀ máa wò ó sí bóyá tó yọ appendix yẹn lọ, irun gbọ́n ilé ìgùn tó báyìí sàlámàlẹ́ àti kírun gbogbo orí àti dúdú. Ó lè jẹ́ pé rose ló máa rosary àbí kí ló máa gbé sọ́run ló máa wà lọ́rùn ẹ̀. Á ti lọ ṣọ́ọ̀ṣì tí a ti tẹ̀. Ó lè jẹ́ bàbá àjọ ní lady ló máa yọ lọ. A free thinker kò ní ṣe nǹkan tí kò fẹ́ kí ẹlòmíì ṣe fóun, kò ní ṣe fẹ́lòmíì. I want to be a free thinker. I am a free thinker. I want what I want for myself, for other people.
Ẹ ṣé o, I love you too. 1 million kiss. Oh yeah, kiss me. It's okay, go and rest. Thank you. I want to lọ sí mi. It's okay. When I see you, I don't want to go again. But I love you. Bye. Ẹ bá mi share, ẹ bá mi Ìrìnkèrindò Yorùbáwùyí, ẹ bá mi, ẹ follow mi lórí Ìrìnkèrindò Yorùbáwùyí lórí YouTube. Ẹ bá mi subscribe, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ bá mi subscribe, ẹ kó máa fún mi lówó lórí. Tẹ́ bá ti subscribe síbẹ̀ ǹsìn, wọ́n máa fún mi lówó. Ẹ bí ní máa gbogbo nǹkan wá bá yín, a máa ṣe lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀. Ní tó bá fẹ́ pọ̀ jù tọ̀dọ̀ mi lọ, ẹ mọ̀ bí ṣe ń ṣe látilẹ̀ náà nìyẹn. Ó ní máa gbé wá fún yín. Ẹ ti kiss mi. Ẹ ṣé, I love the kiss. Ẹ jọ̀ọ́, bá mi subscribe sí Ìrìnkèrindò Yorùbáwùyí. Ibẹ̀ ni mo wà ní báyìí tí mo ti ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn àlewà ti ká ní lè dání. There is no religion in heaven. Yes, stop deceiving yourself with religion. Religion without love. Your religion is not justified in the presence of God. Holiness, love, and kind. That is what God needs from us. Being a Christian, Muslim, or Ìṣẹ̀ṣe does not qualify you to enter heaven of God. If you don't love your neighbor, if you don't love your neighbor as yourself, it's not by religion you carry for head. Stop fighting because of religion. If you don't love your neighbor, you don't love God. Religion no be by force. God bless you for that comment. Just love your neighbor. Iye tán wá pẹ̀lú religion jàre. I love you, bye. Ó dàbọ̀. Ẹ kọ́ lórí péjì fún mi jàre. Èmi náà fẹ́ lọ, but I love you. I have to rest. I have to relax. Ẹ jẹ́ bye bye. Bye gàrí o.